Ìjọlá ooo, Ọlọ́run Ọ̀ṣọ́fà ooo, Ọlọ́run bàbá wa bàjá ajálẹ̀ koko, ẹ wọlé wá, ẹ wá ràn wá lọ́wọ́ o. Olùjọ mímọ́ yàrá sàn kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ o, yàrá sàn kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Ogun ayé yìí pọ̀ o, olùjọ mímọ́ yàrá ràn wá lọ́wọ́. Má jẹ́ kéṣù borí ayé, Sátánì ń dọdẹ, ọmọ ìjọ mímọ́ ẹ̀dàmúre. Kò bá ṣàánú wá ká lè borí ayé. Ràn wá lọ́wọ́ o ká lè ṣẹ́ ogun ayé. Michael mímọ́ gbéga ẹ̀ sókè láti ṣẹ́ ogun fún wa sẹ́. Ọmọ ìjọ mímọ́ ti ń sáré sọ́tún láti lè jẹ́ ènìyàn láyé. Holy Michael, Holy Gabriel, ẹ ràn wá lọ́wọ́. Olùjọ mímọ́ yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ o, yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Aláyọ̀ tí máyọ̀dé, àwa gan ẹ jẹ́ ká bú sáyọ̀. Ó pẹ́ títí akóló lọ́mọ á pé bàbá, mo fẹ́ kẹ́ mọ̀ dájú bẹ́ẹ̀. Oore ìjọ mímọ́ o máa pọ̀ o. Bàbá ọmọ ẹ ṣíjú àánú wò wá o láyé o. Michael mímọ́ gbéga ẹ̀ sókè láti ṣe ogun fún wa sẹ́. Olùjọ mímọ́ yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ o, yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ o, yàrá sọ̀ kalẹ̀ wá o. Lónìí ní ìṣẹ́gun rẹ̀, màmá jẹ́ kó pẹ́ mọ́ o. Olùjọ mímọ́ o, olùjọ mímọ́ o, ìrajà májàríba ìrajà má ẹ wọlé wá. Àkàbí káwùlà wákàbí kúrò lórí wa nínú ìjọ mímọ́, oníjọ mímọ́ o, oore ìjọ mímọ́ o máa pọ̀ o. Bàbá ẹ ṣàánú wa láyé o, ṣàánú wa bàbá, ràn wá lọ́wọ́, má jẹ́ ká kú sínú ebi ayé. Isaiah 55 yé wa wípé ká wá jẹ ká wá mú ní ìjọ mímọ́ lọ́fẹ̀ẹ́ lófò láì lówó lọ́wọ́, ó bá ràn wá lọ́wọ́ ooo bàbá.